Ìyàwó olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gágun Sani Abacha tó ti dolóògbé, ìyún Alhaja Maryam Abacha àti àkọ́bí ọmọ Abacha, Alhaji Mohammed Abacha, wọ́n mà ti gbé ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́ o lórí bí wọ́n ṣe ní wọ́n gba ilẹ̀ tó jẹ́ ti bàbá àwọn, tó jẹ́ ilẹ̀ tó bọ́ sí gbangba, tó jẹ́ ilé olówó rọ̀gùrọ̀gù lágbègbè Maitama, ìyẹn ní ìlú Àbújá. Ẹ rántí wípé láti ọdún 2006 ìní ìjọba Nàìjíríà, látìgbà tí olóògbé Umaru Musa Yar'Adua tó ti wà ní ipò ìjọba, ni wọ́n ti gba ilẹ̀ ńlá kan tó jẹ́ ti ọ̀gágun Sani Abacha tó wà ní Maitama, tí wọ́n gba ilẹ̀ náà, tí wọ́n tún gba ìwé àṣẹ lọ́wọ́ àwọn ẹbí Abacha, tí wọ́n sì ti ta ilẹ̀ náà fún iléeṣẹ́ Salame Ventures Limited. Látìgbà náà ìní Mariam Abacha, ìyàwó Abacha, àti Mohammed Abacha tó jẹ́ àkọ́bí Abacha, iná mà ti bẹ̀rẹ̀ sí ní jà lọ́nà òfin láti gba ilẹ̀ náà padà, nítorí pé ilẹ̀ náà bọ́ sí ìgboro àti ibi táwọn olówó alágbára Nàìjíríà ń gbé. Bí èèyàn yóò bá sì ta, òbítíbitì bílíọ̀nù náírà ìní owó ilẹ̀ náà. Látìgbà yìí níṣẹ́ máa ní ilé ẹjọ́ gíga ìlú Àbújá ló dá ẹjọ́ náà nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ ni onídàájọ́ Peter Lifu ó dá ẹjọ́ Mariam Abacha àti ọmọ Abacha nù, ó ní kò lẹ́sẹ̀ nílẹ̀. Ṣùgbọ́n o, Mariam Abacha tó ti pe Tinubu àtijọba ẹ̀ àti mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá, ìyẹn olóyè Nyesom Wike, àti iléeṣẹ́ Salama Ventures Limited tí ìjọba àpapọ̀ ta dúkìá Abacha náà fún, wọ́n tún ti pè wọ́n sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn o, ìpè ìdájọ́ ilé ẹjọ́ oṣù karùn-ún tí onídàájọ́ Peter Lifu tó dá kò tẹ́ àwọn lọ́rùn o, àti pé àwọn fẹ́ gba ilẹ̀ àwọn padà lọ́wọ́ ìjọba àpapọ̀ lábẹ́ Tinubu báyìí. Ní báyìí, ilé ẹjọ́ àpapọ̀ yìí, Court of Appeal, kò tí ì mọ ọjọ́ tí wọn yóò dá ẹjọ́ tí Mariam Abacha, ìyàwó olóògbé Sani Abacha, àti Mohammed Abacha tó pé ìjọba Tinubu àti Wike o, tó sì jẹ́ wípé níṣe ni àwọn kan sọ fún wọn pé kán tètè gbàgbé ilẹ̀ náà, nítorí pé mọ́tò tó ti kọjá ni wọ́n ṣẹ́wọ́ sí, àti para àwọn dúkìá tí bàbá wọn fi ọ̀lẹ̀ burú gbà ní ìjọba Nàìjíríà ìlú tí ń gbà padà ní ọ̀nà òfin yìí.